Bí ọ̀rọ̀ inú Bible tó ní two are better than one, for they have a good reward for their labour. Owó lórí mi ṣe wú, nínú mi ṣe dùn iyẹ. Bínú bá ṣe é ṣí bí igbá, ó bá mọ̀rú ìfẹ́ tí mo ní sí ọ. Oh, I go love oh, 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 yeah. I go love oh, eh, I go love oh, because you say love oh sweet oh. I go love oh, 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 oh.
Jọba ọmọ yìí.
Yeah. Ẹ káàbọ̀.
Ó ní pa mí. Ṣé wà?
Fine.
What's happening?
I'm good.
Ah, níbo ló dà?
Fẹ́ lọ wo ọ̀rẹ́ mi street kejì yẹn ni. Kò sí iná.
Ìwà àtọ̀rẹ́ ẹ̀ ìwọ lè dúró sílé tiẹ̀. Ṣé òun máa wá ń kí wọn lé?
Ah. Ẹ wo, jẹ́ bá àwọn kan bò ṣá.
Ah, mo ra kúlíkúlí aláta.
Ah, kúlíkúlí báwo? Nígbà tí àwọn kan bò ṣé tí ìyẹn gbọ́ pé tí ẹ̀ mú lọ padà.
Ó mà dà pẹ̀lú gàrí.
Ah, no, mi fẹ́ o.
Àánú mi ṣe ó mọ nǹkan kan.
Nǹkan tí màá máa wọ̀, tí màá máa rántí yín.
Nǹkan táwa nǹkan táwa ń jẹ ta fi ń fresh.
Ah,
Ọmọ yóò já sí. Bó ni?
fine, fine.
Èyí ò ní pa àwọn bọ̀bọ́ yẹn ń dẹ́ láàmú ládùúgbò yìí.
Ah, ah, Láre, mo ti ń try láti pè ẹ́ látàárọ̀.
Ẹ wo igbó táwa yẹn bá ti ń ṣe gbogbo ìjọmọ́ra wọn sáfíìsì nǹkan kan, ẹ wò kò ní sí rárá.
Èyà pẹ̀lẹ́, ó ti máa rẹ̀ gan.
Ó rẹ̀ mí dẹ́nu.
Pẹ̀lẹ́.
Ẹ ṣeun.
Ẹ̀gbọ́n mi dáadáa ṣe wà.
Lọ máa wo nǹkan tí mo gbé kaná jà rẹ̀, ṣé kó jóná ni. Ó fẹ́ wá rojọ́. Pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Bí ẹni tèmi gan ti mọ̀ pé ó máa ya ẹ báyìí, mo ti ń dáná lẹ̀. So mo ní kọ́ ọmọ ẹ lọ check.
Ẹ ti gẹ́ẹ̀tì ẹ, ibi ló lé mi wọ bí.
Eh,
Bọ́ ẹ dúró náà, Bíọ́lá ńkọ́?
Bíọ́lá, mi like mo ṣì rí 3 days ago, but àtàná sẹ́mi mi sì fojú kan. Ṣé kò sí?
Kò sí, kò sí. Ẹ mọ nǹkan, ẹ jẹ́ kí èmi lọ wò ó. Tí n bá padà dé, a máa sọ gbogbo èyí tó bá kù dé, gbogbo tó bá gbọ́ kéèyàn jẹ́ yẹn mú wa jẹ́.
Ah ah, ó ò dẹ̀ jẹun náà, ṣé kò rẹ̀ ni?
Rẹ̀mí kẹ̀. Mo jẹ́ pé kò rẹ̀ mí náà, but ẹ mọ̀ pé téèyàn bá ní fọkànbalẹ̀, oúnjẹ ò lè lọ normal. But tí n bá ti rí ń sin ara mi àti sílé, ẹ̀mí mi ò ní gbóná, gbogbo ẹ̀ á wà òkè, máa kọ̀ jọ akọ̀. Àṣẹgẹmẹ́ǹgẹ̀.
Má complain pé oúnjẹ yẹn tutù.
Òjò ìfẹ́ ló ń rọ̀ yóò.
No, kò lè ìgbà tí èyí pé kò sí microwave.
Láàrin.
Afẹ́fẹ́ ìfẹ́ ló ń fẹ́ yóò. Ó ń jà bí ìjì ńlá o. Òtútù ńlá mú ọkàn mi. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni.
Ṣé wàá pa?
Mr. Lanre.
Báwo ni? Ẹ jọ̀ọ́, ṣé mo bá Bíọ́lá?
Ó dàbí pé mo rí tó wọlé ń sìn.
Oh, okay.
Mo rí tó wọlé ń sìn, ẹ check.
Ẹ ṣé. Yeah. Abíọ́lá baby, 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 Bíọ́lá baby. Uncle, mo ti kànlẹ̀kùn kànlẹ̀kùn sí, mi ò gbọ́ pé anybody wà nílé, no sign. Ṣé anybody?
Mo lè rí tó wọlé, but kó tó di pé bóyá ó jáde, gbà tí àǹtí ẹ̀ ń jáde, wọ́n láwọn òṣùwọ̀n bóyá ó mú key tiẹ̀ dání, so wọ́n drop spare key tí wọ́n fún mi.
Oh, okay.
Ìpè in case tó bá dé tí ó bá mú tiẹ̀ dání o, á lè fi spare key yẹn wọlé o.
Tó bá wọlé, yeah.
Ẹ bóyá kí n bá yín mú spare key yẹn kẹ́yìn fi jókòó dè nulẹ̀.
Oh, fine, fine. Ó wà okay.
Ẹ jẹ́ kí n bá yín mú spare key yẹn.
Ẹ ṣé.
Biola, Biola, kí ni gbogbo eléyìí tó ń ṣe? Okay, just hold on, give me the knife, please, please.
Let me die. Let me die.
Ṣe sùúrù, just do this for me now, haba.
I wanna kill myself.
Okay, just hold on, just kọ fún mi lọ́bẹ̀ yẹn náà.
I wanna die. I wanna die.
Please, please, please. Release it, release it. Bíọ́lá, nítorí ọkùnrin ló ṣe fẹ́ parẹ́.
Fẹ́mi, ládùúgbò gbogbo nǹkan tí mo ṣe fún Fẹ́mi, ládùúgbò gbogbo mo ṣe nífẹ̀ẹ́ ọmọkùnrin yẹn, you won't believe what he did to me. He dumped me because of another woman. Pẹ̀lú gbogbo làkàkà mi lórí ìwọ náà ṣàmọ́. Àìmọye ìgbà tí màá jí owó sister mi tí màá kó fún kó fi sanwó school ẹ̀. Ó wá graduate tán. Just one year tó bẹ̀rẹ̀ iṣẹ́.
Mo understand bó ṣe ń feel. Kódà, ó jẹ́ kó bara jẹ́ jù báyìí lọ. But mi ò rò pé tó ń torí. Tó bá parẹ́ ń sìn nítorí ọkùnrin kan, ẹgbẹẹgbẹ̀rún ọkùnrin ló máa kọjá lórí sàárè ẹ̀ tí wọ́n ò ní fojú ẹ̀yìn.
I've lost hope.
You don't need to.
I've lost.
You don't need to. There is always hope. Okay, fine. Let me let you into my own story. For good 4 years, tèmi àti girlfriend mi tájọ wà ní university. Irú èrò wo wà lélẹ́yìí báyìí? Èmi ò rọ́rọ̀ yìí bí ọ̀rọ̀ ẹni tí ó ní làákàyè kankan. Irú èrò burúkú wo nìyẹn?
Ṣé o rò pé èrò burúkú ni mò ń rò? Ṣé wo ò mọ̀ pé ẹni tí kò lówó lọ́wọ́ bíi pé kò ráyé wá ni? Irú èèyàn bẹ́ẹ̀ ò dẹ̀ yàtọ̀ sóko. Máa wo òun ni mo gain admission nísìn tó jẹ́ pé àwọn parents mi ò rówó san. Ṣé ìwọ tó help me tó sanwó exam mi ni mo tún fẹ́ máa ní pé kó wá máa see me through school ni, àbí báwo mo fẹ́ ṣe nísìn?
Wo, orí bíbẹ́ kọ́ ló gbọ́n ògùn fọ́. O ti gbọ́? A máa wọ́gbọ́n dá sí náà ni. Aláma wá bá ṣe máa ṣe.
Ó kàn sọ pé a máa wá bá ṣe máa ṣe. Kì í ṣe pé ìwọ náà lówó rẹpẹtẹ lọ́wọ́. Àbí part time job tó fi ń support ara ẹ̀ through school ni mo tún fẹ́ ní pé kó tó wá máa fún mi náà lówó tí màá fi máa lọ school ni?
Ìjọba báwo ni ìyẹn ṣe kàn ẹ́ gan?
Oh, I don't know.
Báwo ló ṣe kàn ẹ́?
Ó kàn mí, ó kàn mí. Gbogbo wàhálà yìí ti pọ̀jù. I'm just thinking bóyá kí n tiẹ̀ defer admission yìí.
Don't know.
Sọ̀rọ̀ ló sọ ẹ́. Ọgbọ́n nǹkan tó jáde lẹ́nu. Ṣé yẹn wá ní solution? Ṣé yẹn ní solution? Sí, mo ti ní kó fọkàn ẹ balẹ̀. A máa wá bá ṣe máa ṣe. Wo, kò ń ṣe pé mi náà lówó kankan síbi kan.
Exactly.
Even at this time, I am totally broke. But really, it's not the end of the world. We will find a way. We will work around it. Kò bá jẹ́ kí n ya, a máa make sure pa sanwó school ẹ̀.
Ó máa yá owó fún mi.
Really?
Bí mo ṣe bá Tọ́lá secure admission ẹ̀ tí mo lè tún sanwó school ẹ̀, tá a dẹ̀ jọ ń bára wa gbé bẹ́ẹ̀, mo ṣe JAMB. Mo rántí ìgbà tí mo sọ fún ẹ pé
What's the result?
bẹ́ẹ̀ ni pé mi ò pass JAMB.
Yeah, mo rántí dáadáa.
Irọ́ pátápátá gbáà ni mo pa fún ẹ.
Ah! 273 ló score.
Yeah.
Láàrin,
Yeah?
kí ló máa ṣẹlẹ̀ báyìí? Ṣé máa padà sílọ̀rin ni?
No. Why?
Ìlọrin kẹ̀. I am gonna be here in Lagos with you.
But Larry, you've always wanted to study law. And Mark Eyi, hi.
I know, but ṣé you expect me kí n ti torí pé mo fẹ́ study law kí n fi ìfẹ́ mi sílẹ̀? So you expect me to leave you here in Lagos and go study law in Ilorin? Why? I would rather stay here and continue with the English than go somewhere else to study law.
Larry, are you serious?
I'm dead serious.
Okay, kí ló máa sọ fún Mọ́mísí?
Oh, very simple. I will just say, mi ò pass. Or JAMB seize result mi wọ́n release it. Simple.
Larry, are you for real?
I am doing this for our love, so trust me. Baby. Wow. I just have to look at it again. It's really 273. Wow. It really are. Never mind.
Larry, stop!
Our love stays, and that's about the most important thing. I love you, baby. Trust me.
Yeah.
Ṣadé bá ń gbàgbé ọmọ yẹn. Oh yeah.
Okay, so you will catch me now.
Okay.
Do this, okay?
Yeah, you're cool that way, okay?
Kò gbọ́dọ̀ wà blurry o.
No, sure. You just
Okay.
okay, bits.
Wọn ò ní kó tàyà síwájú, kó tàyà sí.
Oh, fi sílẹ̀ jọ. Ó fẹ́ kí n form sexy ni.
Ẹ̀fọ́ tẹ. Okay.
Yeah. Okay, you just let me give you a selfie, a separate picture, yeah.
Okay. Okay.
Fine.
Oh yeah.
Separate.
Yeah.
We want to take together.
Okay, we are taking. Àṣé wọ́n ló ní picture wa ni.
Uh-uh.
Okay.
Every time personal.
See what yeah. All right. Ṣé ẹ yà papọ̀ ni?
Okay, Ṣadé kan. Oh yeah. Ẹ gbé báàgì lẹ̀. Kí àwa mẹ́ta. Oh yeah. Èmi kúrú. Èmi máa try.
Okay, blue, blue. No, blue, blue lẹ́wọ̀. Blue, blue. Èmi ni mo máa break ẹ̀. Yeah.
Okay.
Larry.
Yeah, cool. Just change the post, like, okay.
Okay. Oh yeah. Eh.
Okay, good, good.
Serious.
Yeah, you're cool.
Money.
Fine. Ìwọ.
Ẹ ti fọ́ àwọn yìí, máa drop the bag, drop the bag. Máa bọ̀.
Yeah.
Larry.
Huh?
Hope you're fine.
Yes.
No, Lanre, come and take pictures.
No.
No, why?
Okay, Lanre, come.
But I join one now.
Lanre, come.
Kò ní show, kò ní show.
Trust me, no, so I'm gonna give you a nice shot.
I'm serious. Kò ní show sẹ́. Kò ní show. Mo mọ nǹkan tó natural.
No, am I like it? Am I like it? No, no, am I like it?
Àwa láìpẹ́ kó má ṣe. Ó yá, ẹ ṣùrùbọ.
No, am I like it?
Ọkọ
Just
No, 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 it's my boyfriend. It's my boyfriend. Please, nobody should.
Ah, ta ló bí ẹlẹ́rìí ẹjọ́?
No, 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 no. Let me. Ah, everybody, don't want. Okay, it's my boyfriend now.
okay.
Okay, kiss me, kiss me, so that they will know you are mine.
Last one, last one.
Ẹ má bá mi jù, ẹ má bá mi jù.
Like, okay, ẹ jẹ́ fún àwọn méjèèjì nìkan ẹ jọ̀ọ́. Tí wọ́n ní tí ọkọ àti ọba ti mọ́ra wọn ká má rí iná yẹ̀bà.
No, no, you would not want to. Yeah, you can hold me from the back.
Ẹ jẹ́ kó wà, ẹ jẹ́ kó wà lọ́wọ́.
Oh. Okay. Don't be jealous, don't be jealous, don't be jealous, don't be jealous. Yeah, you can hold me here.
No, mo ń kí wọn pẹ̀lẹ́. Ẹ máa jọ ìwọ̀n tẹ́ bá máa.
Oh, okay, mo ti dash in sí, mo dash in. Ẹ ti post.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ inú Bible, tó ní two are better than one, for they have a good reward for their labour.
Ẹ tó ṣe pa post ya picture.
Owó lórí mi ṣe wú, inú mi ṣe dùn, lára mi
Ah, kò lè tó 3K o.
Ẹ jẹ́ kó fún ṣé ẹ fẹ́ sanwó ni?
ṣe yá gágá pé mo rẹ́ni kejì mi lọ́jọ́ àkọ́kọ́ tí mo rí ẹ.
Sweet.
Yeah. All right. Okay.
Ṣe ṣí bí
What?
Baby.
Just going.
Thank you.
All right, we'll see you guys around.
Well, yeah.
No, yeah, picture, picture, mi wá gbà picture.
Ó mọ̀ oríṣi ẹ̀ ń gbé àná yẹn Ló pọ̀ gan studio.
Báwo ló ṣe máa ń ṣe báyìí náà all the time?
Má bí mo kí mo kí disappoint ẹ. Tó bá dàárọ̀ ọ̀la, àárọ̀ ọ̀la tí no tí
O máa disappoint all the time. Mo like nǹkan tó máa ń ṣe picture tó ti bá yàrá láti.
máa tí n bá fẹ́ máa.
Love oh sweet oh. I go love oh, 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 yeah, yeah. I go love oh.
Hey, Lanre, how are you?
Hi. Good.
Pẹ̀lẹ́.
Thank you.
Hi, baby.
Baby. How are you?
I'm good.
Lanre, ó tiẹ̀ ní nǹkan tá a fẹ́ sọ fún ẹ.
Yes, please.
Tọ́lá, gbé perfume tí Sweet rà fún ẹ, gbé jáde jẹ́ kó rí.
Yeah. Perfume, ó fún mi ní perfume.
Ó rí, Sweet ló rà fún. Èmi àti Bọ́lá wá insist pé ó gbọ́dọ̀ fi hàn ẹ́ since tó jẹ́ wọ́n ní boyfriend ẹ̀, so I insist, torí ẹ̀ la ṣe wá fi hàn ẹ́.
Kí lẹ jọ dàpọ̀ tó fi ń ra ẹ̀fẹ́ ìfún?
Nothing. No. Mo pé bóyá àwọn èèyàn mi tó máa ń fún wọn ní nǹkan tó ń bá fẹ́ wọn kàn máa fẹ́ wéyàn tán kàn máa.
Bóyá ó kàn wò pé kóun fún un pé torí pé ó jẹ́ customer, as customer dada concern.
Okay.
No, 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 má mú dání, mú fún.
What?
Wait, bring it. Ah, ah. Gbà, wọ́n ní kó gbé dání. Ṣé o mọ̀ pé wọ́n ní boyfriend ẹ, wọ́n lọ́kọ ẹ̀ tí everybody mọ̀. So whatever you like, just do with it. Ó mọ nǹkan, Tọ́lá, ṣé ká máa lọ kàbí wàá bá mi? Mo ti ń lọ. Láre, Tọ́lá, see you.
All right.
Lanre, báwo ni Sweet máa ṣe ra pef fún Tọ́lá? Ṣé o mọ̀ pé ó dàbí ìgbà tí ọkùnrin ọlọ́kùnrin tó ra bra àti pant fún obìnrin olóbìnrin ni? Aróko ló fi pa fún mẹ́ẹ́n.
Why tó fi ń ronú bẹ́ẹ̀ yẹn? Má máa ronú bẹ́ẹ̀ yẹn at all. Ṣé o mọ̀ pé customer dáadáa ni Tọ́lá jẹ́ sí Sweet ni? So tó bá rà fún kò ní ìwọ.
Ẹ̀ẹ́n.
It's not bad. Ó kàn fi appreciate ẹni pé ó ṣe patronize ẹni pé tó ń snap, tó ń ṣe gbogbo ẹ̀. Tó bá rà fún, ah, it's not, kò sí big deal bẹ́ẹ̀.
Ṣó ti rí ojú tèmi fi ń wò kọ́ ni wọ́n fi ń wò ó.
All said, but really mi ò rí nǹkan tẹ́ ń sọ yìí rò because mo mọ ẹni tí mo ní, mo dẹ̀ trust her, so I'm not scared.
Sure.
I trust her.
Lanre, trust, trust, trust ni wọ́n sọ bẹ́ẹ̀ yẹn.
Perfect. Ṣé o mọ̀ pé trust is the pillar of love? Tó bá ti trust ẹ̀, fọkàn balẹ̀, kò sí problem.
That's just it. Trust is all that relationship needs. So, yeah.
Yeah.
Sórí nǹkan tèmi kàn máa sọ ni pé you have to be very vigilant, very vigilant.
Mo ti gbọ́, but mo mọ ẹni tí mo ní, mo dẹ̀ trust her. Let's forget it. Mo ti gbọ́.
Wọ́n ṣe ní pé àwọn ọmọ sọ pé àwọn máa fún mi ní owó, wọn dẹ̀ rówó send. Owó ilé mi dẹ̀ ti tó san. Wọ́n pa ti lè bá mi rí bí 15,000 naira yá.
Ah, mi ò ní o, but ó ṣe mọ gbọ́mílé láńtà.
Ti bẹ̀rẹ̀ comedy tí mi ìyá kò ní
Ibi tán ti lè yẹ lówó la ní kò lọ yẹn tó ń ṣe bálabàla. Èló ló fẹ́? Oh babe.
Baby! What's up now?
Oh, what are you doing in school?
Oh, mo kàn wá fún meeting àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Yeah, mo mọ̀ pé Thursdays ni a máa ń ṣe.
Oh, really? Oh, I see. How did it go?
Ah, it went very well, very, very well. And guess what?
I'm not good at guessing.
Mo meet Sweet níbẹ̀. Mi ì mọ̀ pé ọmọ Ògbómọ̀ṣọ́ ni o. And ṣé o lè believe pé the same local government náà láti jọ wá?
Really? The same sweet photographer?
Yeah. Yeah.
Wow.
I'm very surprised. O tún wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. The same mark tó máa ń wà lẹ́yìn àwọn ọmọkùnrin Ògbómọ̀ṣọ́ yẹn, ó wà lẹ́yìn ẹ̀ náà. As in, I'm just so surprised. Uh-uh.
Like, Mark kan máa ń wà lára lẹ́yìn àwọn ọmọkùnrin Ògbómọ̀ṣọ́.
Yeah, tó máa jọ wá ní local government wa.
Ó dẹ̀ wà lẹ́yìn ẹ̀.
Yeah.
Báwo ni wọ́n ṣe mọ̀?
Ah, òun ló sọ fún mi pé òun ní ìgbà tí mò ń béèrè lọ́wọ́ yẹn pé ṣó wàá sọ pé ọmọ Ògbómọ̀ṣọ́ lòun, wọ́n sọ fún mi pé yes now. Ó wá sọ fún mi pé mark yẹn wà lẹ́yìn òun, pé ṣé mo mọ̀ pé mark kan máa ń wà má nìyẹn.
Ẹ ti jọ close tó yẹn tó fi lè máa orú nǹkan bẹ́ẹ̀ yẹn, right?
Not really. Ah, close. Ṣebí mo kàn máa lọ ya picture lọ́wọ́ ẹ̀ ni. But everything just happened.
Everything just happened. That's the word. Everything just happened.
Yeah, baby. Baby, everything just happened. Hi.
Mi ò mọ nǹkan tó jẹ́ mo rí ìtàn ọmọ náà bí kì í fẹ́ rí.
Inú ẹ̀ máa tètè máa bí mi ní ìgbéraga ẹ̀ ti pọ̀ jù. Á dẹ̀ máa ṣe bí ìgbà pé òun ló kó wa jọ sí ìbà.
Ṣe bẹ́ẹ̀ náà lẹ máa ń pọ́nlé. Ọlọ́run ṣe pé mi ò kí ń ta sí. I don't talk to him.
I don't like him. Èmi ò tiẹ̀ like ẹ̀. He's too arrogant.
Too arrogant. Kí ló dé?
Hi, lady.
Hello.
Sure, okay.
We're doing good. And you?
Ah, very well, thank you.
You're welcome.
Tọ́lá ńkọ́?
Ó ti jáde.
Ó lọ sọ́dọ̀ Sweet. Ibẹ̀ ló wà.
Sorry?
Ó wà lọ́dọ̀ Sweet.
Sweet.
Yes.
The photographer.
Yes.
Kí ló lọ ṣe ń bẹ̀?
Ẹ jẹ́ kí mi lọ pè wá.
Jókòó. Ṣebí ìwọ mọ̀ ọ̀dọ̀ Sweet?
Yeah, mo Yeah.
Ó mọ ilé àbí? Lọ wò ó bẹ̀.
Okay, but I can kúkú check it right there.
Ní dáfẹ́ tó bá fẹ́ kọ́.
Okay. Kí ni problem yìí méjèèjì náà?
Mo ti báwo?
Kí ni wàhálà yín náà? Kí ló dé síbẹ̀ yẹn? Báwo lè ṣe máa wà bẹ́ẹ̀ náà? Ah! Ẹ ṣe máa ní kókó lọ ògùn fẹ́ dé pé kí n lọ ògùn kí n lè tètè jẹ́ kó mọ bó ṣe ń lọ náà. Sódà bẹ́ẹ̀ ni kò dá náà.
Ṣé mi ò sọ fún yín pé ṣé mi ò sọ fún yín pé àṣírí ẹ̀yin méjèèjì máa tó tú? Ṣé mi ò sọ pé àṣírí wa àti Tọ́lá máa tó tú?
Wọ́n ẹ jẹ́ kí o yí pé o. Ẹ jẹ́ kí o yí pé lónìí.
Níbo?
Ẹ fẹ́ ní fún mi.
Àbó ti mú ni.
Wo fún mi ní fún.
Àbó ti mú ni.
Oh my God. So girl yẹn ṣe adúrú gbogbo nǹkan tó tó báyìí fún ẹ. Despite all you did for her. Obìnrin, no wonder, no wonder. Anytime tí bá béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀ wá ní kí gbàgbé ń pa ẹ̀.
Ó tí gbọ́n kankan. Mo ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni.
Please. Please, please. I'm sorry. I'm sorry. Jọ iṣẹ́ ṣù ní ẹ̀mí kọ́. Ìjọ mi ò mọ̀ mọ́. Mi ò mọ̀. Ọ̀gá yẹn lóògùn fún mi ló máa ń jẹ́ ẹjọ́.
It's okay. Sorry, sorry, sorry.
You forgive me.
I go love oh, because you say love oh, sweet oh. I go love oh, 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 oh.
Sorry, I'm sorry, I'm sorry.
I go love
I'm sorry, I'm sorry.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ inú Bible tó ní two are better than one, for they have a good reward for their labour. Oh,
So ó wá forgive ẹ?
Yeah, I did.
No, ó mú mi ṣeré ni.
I'm serious.
You actually forgave her ládùúgbò gbogbo nǹkan tó ṣe fún ẹ?
I did.
Òjò ìfẹ́.
Okay, but really, ṣé o mọ̀ pé nails ìyàwó mi ló jẹ́ kó kọ́kọ́ ṣe?
Ó mọ nǹkan táwọn ẹgbẹ́ máa ń ṣe. Ó yẹ kó wá síbí báyìí, kó wá gbé mi kúrò, kó wá gbé ìyàwó ẹ̀ kó gbé síbẹ̀. Tó bá ní kí ló dé, kó sọ pé wọ́n ló máa kọ́kọ́ níyàwó. Ó sì ṣojú dúdú bí ojú mi.
Ah, baby mi, ẹ ti ṣeré jù o.
No, I understand. I'm taking all of these things for love. So má bother, má fi wọ́n lẹ̀ jẹ́ kan sọ ìtàn for love. Ìfẹ́ ló ń jẹ́ kí mi máa ṣe ògbélé tí mo ń ṣe.
Ẹ gbà mí. Ẹ bọ kí ló ṣe yín méjèèjì tẹ ẹ dẹ̀ báyìí? Kí ló ṣe yín tẹ dẹ̀? Tẹ́ ẹ ṣe bíi Tosin sound.
Ah, Olúwatósìn. Òun má kọ̀ dull naturally mà.
Kò ń ṣe pé ó dull, ó dẹ̀ gan tó bá ń gbọ́ àwọn ó dẹ̀ dẹ̀ àtú.
Ọlọ́run jẹ́ kí bọ̀bọ̀ náà wake up. Anyways, that's fine. Babe, I got the apartment already. So. Yeah, oh, okay, like
Bó ṣó gbàgbé pé mo Sọ fún ẹ pé mi àtàwọn ọ̀rẹ́ mi fẹ́ jọ máa gbé ni.
Of course.
Èmi àti Ṣadé a jọ máa gbé ní room kan then.
Yes, I paid for your room already, and then nítorí mi ò fẹ́ dàbí kó jẹ́ pé èèyàn ń ṣègbéraga, I also paid half of our own.
Mo wá ṣe ìgbéraga, ìgbéraga yẹn ó máa ń necessary.
Ajẹ́ranjẹ́ tiẹ̀ kúrò nù kíni kíni kan báwo lè máa kó o in fact o ti try.
Thank you. Thank you so much. Ó ti ẹ̀dá bẹ́ẹ̀. Ṣé ẹ ṣáà ti wo toilet ilé yẹn dáadáa ṣá? Because èmi máa ń lo toilet gan-an, mo ò dẹ̀ lè stand ìdọ̀tí rárá ni.
Ṣadé, Ṣadé, àwọn eléyìí wọ́n lè yàgbẹ́ látẹ̀kọ́ dábẹ́kúta, ó máa máa yàgbẹ́ bíi táwájí ṣe fi ní Ìbàdàn ni. This girl ó lè yàgbẹ́ lẹ́ẹ̀márùn-ún in a day.
He shit everywhere. He poo here, poo there.
Ibi tó máa like ni tó jẹ́ pé tó bá ń ṣe gan-an, ó máa fi tó bá a má bínú.
Mo fẹ́ sọ pé ká lọ wash ẹ̀, wá ń sọ irritation kìíní.
A sì máa wash ẹ̀ náà.
You no dey shit.
Ó ti túṣ jù ní.
Ó tún ṣì gbẹ lọ. Ó dà ní ká ní kò ní jẹ́ a ò ní nìkan tó máa
I dey feel like say na you I go marry.
Cool. Yeah, just turn to the right.
I dey feel like say na you be my woman, oh baby. I dey feel like say na you I go marry.
Yeah, Yeah, you're cool.
I dey feel like
Give me a sexy pose. Like, just turn to the right. Yeah, you're cool.
you be my woman, oh.
Okay, just change the style. Let me see the sex. Yeah, okay. No, you're cool. You're cool. Baby, just turn to the right. Oh, that's cool. Mo ń bọ̀, máa dá yín lóhùn sí. Just, yeah, okay, just give me like down just from here, yeah.
Tọ́lá. Kí ló tó ń ṣe báyìí? Kí ló tó ń ṣe báyìí?
Ọ̀rẹ́ ẹ̀ ń kọ́. Ṣé mi tó wà pẹ̀lú báàgì àbí?
But I warned you about this guy. It's not funny. You do some silly things. Over dúró síbẹ̀ ń ṣe báyìí fún yí káàkiri. Is it funny?
I'm sorry.
Hi.
Uncle ẹ jọ̀ọ́, ibo ni Faculty of Arts wà?
Oh, straight down to your left.
Okay, thank you very much.
You're welcome. Have I not warned you about this guy?
I'm sorry. Actually, mi ì fẹ́ ya picture lọ́dọ̀ ẹ̀. Mo kàn ń lọ, mo pé ọ̀nà bẹ́ẹ̀ níbi tí mo ti máa ń jẹun.
You're never Shush your mouth, Joe. You're never tired of "I'm sorry, I'm sorry," but you keep repeating the same thing. Does it make sense to you?
No, that's not it. I was just, he called me. He said he just wanted to give me a free shot.
You're just a pain in my neck, really.
Me, pain?
Yes, you are.
But you always tell me I'm sweet.
Oh, so that makes me stupid. So if you're sweet, that makes me want to pamper you even when you're doing the wrong thing.
No, baby. Maybe I'm just a sweet pain.
What silly sweet pain? Okay, oh, maybe because he's sweet now and then you.
Ah, no, baby. I'm sorry now. Mama should you be sorry. Let's go and take pictures together. It's been long.
Where?
No. I don't know anywhere. Baby, no. So I just want you to laugh. So, ah, baby. What happened?
It's not gonna happen. The battery is down.
Ah, oh yeah, let's go inside.
What inside?
Òjò ìfẹ́ ló rọ̀ yóò.
Láńre, jọ̀ọ́ ò bá mi rí Bọ̀dé.
Afẹ́fẹ́ ìfẹ́ ló ń fẹ́ yóò.
Ah, ó máa wà ní class.
Ó ń jà bí ìjì
Mo ti ń try nọ́mbà ẹ̀ látàárọ̀, kò lọ.
Mo fi lẹ́nu class ní check ẹ̀, ó wà ní class.
ńlá o.
All right, later.
Òtútù ńlá mú ọkàn mi. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Ayé mi fẹ́ kan.
Hi, Lanre.
Hi. How are you?
I'm fine.
Uh-uh. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ Ìkúnlé gan ló jẹ́ ká mọ̀ pé bíbá ìlú wà.
Yeah, mo ní kí n wá jókòó sí under the tree, àwọn breeze kan máa ń fẹ́ bí orí máa ń cool down.
That's right. A dẹ̀ ní nǹkan tá a fẹ́ sọ fún ẹ o.
Tell me about it.
A kàn wò pé ṣó mọ First building tó wà níbi staff quarters ẹ.
Yeah.
Tó bá kọ́kọ́ wọbẹ̀ tí gbó wà ń bẹ̀ báyìí.
Ibi tí gbó wà, yeah.
A kàn ń á wò pé kò lọ síbẹ̀, as in right now. Anything tó bá ti rí, kò wá sọ fáwọn.
Kí ni mo tó ń ṣẹlẹ̀ ń bẹ̀? Kí ló dé tẹ́ fẹ́ jẹ́ kí n lọ síbẹ̀?
Ìwọ má worry. Can you please just.
Larry, but ó ṣì kọ́kọ́ lọ síbẹ̀ náà.
I should just go there.
Tí ẹ bá débẹ̀, ẹ wọ́n máa find out nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀.
A máa dúró díẹ̀ níbí báyìí o. We wait for you.
Ah, ọ̀nà ẹ ní wàhálà o.
Èmi náà rò bẹ́ẹ̀.
Ẹ ní wàhálà o.
Mo ti ṣì kọ́kọ́ lọ ná.
Okay, bá mi di eléyìí mú. Ẹ jẹ́ kí n bá yín bí o.
A máa dúró síbí.
Kò sí wàhálà, a máa dúró dè.
Okay.
So, kí ni nǹkan tó wá rí níbi tí àwọn ọ̀rẹ́ ẹ̀ ní kò lọ?
Wọ́n àti the same guy náà ni. A tún bára wọn ní nǹkan pọ̀.
I dey feel like say now you I go marry. I dey feel like say now you be my woman, oh baby. I dey feel like say now you I go marry. I dey feel like say now you be my woman, oh.
I never meant to make you cry, 'cause love is a beautiful thing.
Larry,
Ọ̀rọ̀ ayé mi bó ti ń lọ,
Larry, I'm sorry. I'm so sorry. Please forgive me. Forgive me. Larry, I'm sorry. It will never happen again. I'm so sorry. Sorry. Sorry.
Just go. I'm not interested in any of your words, please.
Ajá ni gẹ́ yẹn o. Oh, sorry, sorry. Ẹ bọ̀ kí wá ní ẹkún ẹgbẹ́rẹ́ àti ẹ̀bẹ̀ orí burúkú tó wá ń bẹ̀ káàkiri? Èmi mọ̀ pé definitely after ìtorí yẹn o ò lè forgive ẹ láíláí.
Mo tún dáríjì.
I go love, oh, I go love,
I'm sorry, Larry. Just give me one more chance.
eh, I go love, oh, because you say love is sweet, oh.
Larry, please give me one more chance. Please, one last chance, Larry, please.
I go love, oh, oh, oh,
Please.
I go
Do you feel good when you do this?
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ inú Bible,
I don't.
No, I don't.
you are better than money.
I don't. I don't. Please, I'm sorry.
Are you gonna stop this now?
Owó lórí mi ṣe wú, inú mi ṣe dùn, lára mi ṣe
Are you gonna do this again or you don't gonna do it again?
Promise.
That's a promise?
I promise, I promise, I promise.
Just stop doing it. Stop doing it. Okay. Promise?
I promise you, I promise you, I promise you, I promise you.
Sweet, oh, I go love, oh, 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 yeah. I go love, oh, I go love, oh, because you say love is sweet, oh. Orí mi wú, inú mi dùn, ara mi yá gágá, tàmú rẹ Jọ máa gbé. Yeah, I got love, oh. Mm-hmm. Oh, I got love, oh. Yeah, yeah, yeah. I go love, oh, because you say love is sweet, oh.
Yeah. Má wọ̀rẹ́, mo rò pé o sì finish ẹ̀.
Èwo ni wọn?
Nice.
Hi, Lanre, what's up?
Say that.
Oh, okay. So,
Ó sọ fún mi pé ò ń bọ̀.
yeah, I just want to surprise you.
Thank you.
Mo pàdé bọ̀bọ̀ sweet yẹn bí mo ṣe ń wọlé bọ̀, kí ló wá ṣe ń bí?
Photographer.
Oh, èmi ló wá wá.
Yeah.
Kò kí ṣe Tọ́lá o, owó tí mo jẹ́ ló wá gbà lọ́wọ́ mi.
Oh, okay.
Tọ́lá kọ́ ló wá bá.
Yeah, in fact, torí tèmi gan ni kò ṣe dúró pẹ́. Torí bó ṣe dé báyìí, ó kí mi mú ò dá lóhùn. Ojú burúkú tí mo fi wò ó, ó jẹ́ kó tètè sá lọ ni.
Are you sure about this you're saying?
Baby, hey, I don't like this. Ṣé every time tí wọ́n ti sọ nǹkan fún ẹ, ló tún gbọ́dọ̀ béèrè again for reconfirmation? It's not nice now. Màá sọ nǹkan fún ẹ, wọ́n tó máa ní, "Are you sure?"
No, I just want to be sure you're sure you know what you're saying or you know what you're doing.
You're sure, you're sure, you're sure, everything sure. Ah, èmi gan sure. Baby, I'm very sure. Ṣebí? Sure. Kò wò wá, ó ti ń kàwé tiẹ̀ lọ. That's to tell you pé kì í ṣe ọmọ ìpàkó tí ẹ̀rí ti wá wò. Sure.
Òjò ìfẹ́ ló rọ̀ yóò, afẹ́fẹ́ ìfẹ́ ló ń fẹ́ yóò, ó ń jà bí ìjì ńlá o. Òtútù ńlá mú ọkàn mi, ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Ayé mi fẹ́ gan ni, gbogbo ohun tí mo ní ni mo fi fẹ́ràn rẹ. Òun bójú bá rẹ̀ jù, kóhun máa yẹ ń. Rántí ibi tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìfẹ́ wa. Òtútù ńlá mú ọkàn mi. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni.
Ìyá kíchìn, kí ló ṣẹlẹ̀ gbọ̀ngàn náà? Ebi ń pààyàn náà. Tẹ bá fi 20 ọdún pilẹ̀ rèé, ọjọ́ òkan lè fẹ́ jájà.
Ṣé mo pé wá ṣàtẹnu mi lé mi? Tuntun sọ̀rọ̀ báyìí.
Ó ta sí wa ṣá. Àwa ẹgbẹ́nu sínú bí àtẹnu kí ló mí ìnàbó ń ṣe ni.
Kò sí wàhálà náà, gbà mí ìkọ́ ẹ níṣẹ́ mọ́.
Ṣé wọ́n ń dáná fún mi?
Wọ́n mọ̀ kò pẹ́ wọ́n nìyẹn.
Ó yá jọ jọ jọ.
Lájẹ àwa.
Ó yá lọ gbóúnjẹ wa lọ.
Babe, can I see you?
Yeah. So okay, sir.
No, I'm perfect.
Okay. Aha, my baby is here. Keep your food.
Ah, ó tẹ̀ sí abẹ́ gbogbo bàbá jẹ́.
Oúnjẹ kékeré mu wa.
No, mo fẹ́ bèrè nǹkan lọ́wọ́ ẹ̀ ni. I'm wondering this wristband.
Wristband?
Ta ló ní?
Wristband. Ah, Títí Ṣadé ni. Ṣadé wa.
Ṣadé.
Yeah.
This looks like something tí mo máa ń rí lọ́wọ́ this sweet guy.
The photographer.
Why do you sọ̀rọ̀ báyìí, Lanre? Báwo ló ṣe máa jẹ́ ti Sweet? Kí ni wristband Sweet fẹ́ wá débi báyìí? Must you always mention this guy in our discussion?
Because this wristband looks like something that belongs to him.
Kò ṣáà lè jẹ́ pé èèyàn kan ló máa ṣe fún. Ṣadé ló ní òkì ń rí lọ́wọ́ Ṣadé ni. Ṣadé máa ń lo gan. Anytime tó bá ti wọ red. Ṣadé, ṣebí wristband ẹ̀yàn lélẹ̀?
Yes, tèmi ni.
Yeah, mo sọ fún ẹ, tó bá ti wọ red ló máa ń lò. So àárọ̀ yẹn ló wọ red, ó ti change aṣọ yẹn sí.
Ṣó like ẹ ni?
It looks like wristband is to marry lọ́wọ́ this sweet photographer guy. No.
Ah, no, ó lè jọra wọn. The last time tí mo lọlé, mọ́ sí ló fún mi. Ó rí ni, yes.
Ṣé o like ẹ̀ kí n ra fún ẹ? Ó níbì kan tí mo ti rí tán ti máa ń ta very.
I'm not a fan.
Pépé, kí ni ìfẹ́ tí kò bá sí fọkàn tán? You don't seem to trust me anymore. And it's beginning to kill me slowly.
Hey.
Because you say love is sweet oh. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ inú Bible tó ní two are better than one, for they have a good reward for their labour.
Hi, Larry.
Lórí mi ṣe wú.
How are you doing?
Good.
Ah, àti lọ wẹ́ department tó sílẹ̀.
Yeah, ìrọ̀lẹ́ ni lecture mi, so.
Oh, okay. That's good.
What is happening?
Oh, well, Lanre, bàbá wí, a kù, bá sì wí, á padà kù náà ni. Wo, lóòótọ́ ọ̀rẹ́ wa ni Tọ́lá, gbogbo nǹkan tá à ń sọ fún ẹ nípa ẹ̀ kò yẹ ká máa sọ.
Okay.
Àmọ́ tá a bá tún ní káàró náà, a ti mọ̀ ẹ́ ká tó mọ Tọ́lá. Besides, you've been very good to us. Ṣe ló mú wa bí ẹni pàwá gangan lọ bí tẹ̀lé ẹ. Kò sí nǹkan tá a fẹ́ nínú ọgbà yìí tó kì í ṣe fún wa. And you are a good person. Àwa ní máa wò ó kí nǹkan tí kò dáa kó máa ṣẹlẹ̀ sẹ́, ká dẹ̀ dákẹ́, ká má sọ̀rọ̀.
Yeah, that's fine. Okay, I'm listening.
Èmi àti Yéwándé ti bá Tọ́lá sọ̀rọ̀, ṣùgbọ́n kò gbọ́. Ó prefer láti máa sọ fún Ṣadé nítorí pé ìyẹn encourage láti máa ṣe gbogbo rubbish tó ń ṣe. Láàrin, ṣé kí n má tún ẹ̀?
Yeah.
Tọ́lá àti Sweet ṣì ń fẹ́ra wọn. Bẹ́ẹ̀ ni, wọ́n ṣì ń fẹ́ra wọn. In fact, ìyàrá tó gbà fún Tọ́lá gan ni Sweet máa wá ń sùn mọ́jú.
No, okay.
Adé tí bá sọ̀rọ̀ títí kò gbọ́ ni, ìjà ló fi ń bá wa jà.
A ti bí léèrè pé kí ló rí lára Sweet rádaràda yẹn. I mean, Sweet tó jẹ́ pé fọ́tò ló ń yà láti fi survive. A ti béèrè severally lọ́wọ́ ẹ̀, ó lóun kàn catch fun òun ni. Ó ní pé school life páyé kan ló wà. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn wá deserve ẹ̀? A máa wá máa wá máa lajú wa sílẹ̀ máa jì sọ́fìn ni. I mean, no.
But Lanre, mo ṣì wà surprised pé o ṣì wà totally in love pẹ̀lú Tọ́lá.
Yep.
Despite gbogbo nǹkan tó ṣe fún ẹ. Ah, ah. Lanre, wake up now, kó dé má kí Tọ́lá kó deceive you for so long.
For too long, you mean? She's been deceiving you for too long. You need to wake up. Wake up, guy, please. Wake up.
I just have. Okay, it's fine. I know, I know, I know.
A fẹ́ kó rí wa bí àmẹ̀bọ̀ o, àbí pé èké la wá ń ṣe fún ẹ o.
No, no.
We just want the best for you. We just want you to be happy. That's all.
I know you want the best for me. Okay, so it's just love is funny.
I know.
Okay.
Put yourself together and get over already, okay?
Definitely. Alátiṣe mi máa ma ti ṣe rẹ̀.
Better. Kó ṣàtúnṣe ara ẹ kíákíá.
All right.
Afẹ́fẹ́ ìfẹ́ ló ń fẹ́ yìí o.
Okay. So, nǹkan fẹ́ mo fẹ́ dé ọ̀dọ̀.
Ó ń jà bí ìjì ńlá o.
Mo ti rẹ́ni kejì mi, ẹni bí ọkàn mi. Jẹ́ ń fà ẹ́ lọ́wọ́ dání, kọ́kọ́ ìfẹ́ gbé wa lọ. Boy, I cannot live without you. Olólùfẹ́ mi.
Mi ò ní figbá kan bọ̀kan nínú. Mi ò ní fi ọ́ sílẹ̀ mọ́ ìfẹ́ mi. Èkùrọ́ ṣá ni alábàákú ẹ̀wà. Baby, oh. Bí ẹni pé mo ti mọ̀ pé òun bọ̀ ni mo ṣe ń kọrin tí mò ń kọ. Baby, kí ló ṣe?
I want to ask you a straight question and I want a sincere answer.
Okay, ó yẹ kó mọ̀ pé mi ní parọ́ fún ẹ náà.
Kí ló wà láàrin wa àti Sweet?
Sweet photographer. Kò sí nǹkan kan láàrin wa náà. Ṣé torí nǹkan tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ni? Kò sí nǹkan kan láàrin wa mọ́.
O tí ì dá mi lóhùn nǹkan tí mo bí ẹ. Ṣé wà àti Sweet ṣì ń ríra yín, ṣe ṣì ń fẹ́ra yín àbẹ́ ẹ̀ fẹ́ra yín?
Baby, ah, ríra wa mọ́, ah, fẹ́ra wa mọ́. Sweet tó jẹ́ pé mo tiẹ̀ kí n fẹ́ rí mọ́ rárá. In fact, tó bá kí mi gan mo ò kí n dáhùn. Tó bá ń gba báyìí mi máa gba báyìí. Tó bá ń gba báyìí mi máa gba báyìí. A ti di ata àtọjú àti ẹ̀ kí n ríra wa.
Are you sure?
Ó tún ṣì ń béèrè lọ́wọ́ mi pé am I sure? Àwọn wo ló ń pòkọ̀ bànújẹ́ fún ẹ? Ta ló ń sọ nǹkan fún ẹ?
Ah, ooo, ó yẹ kí bòbó yìí ti dé bí báyìí náà.
Bí ẹni wọn náà pèlè nǹkan sí i. Ah, ṣé wàá pa?
Ṣé kò síta dúró síta?
Kò sí nǹkan kan. Ah, ó sọ fún mi pé òun ti dé junction bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀kan náà.
Ẹni tó wà náà lòdì yẹn. Tí kò máa bọ̀ wá.
Láre, báwo ni? Ìwọ náà là ń dúró dé látẹ̀ẹ̀kan.
Má bínú, mo mọ̀ tètè rí báìkì.
Ẹ jẹ́ ká wọlé lọ kíákíá.
Kí la fẹ́ lọ sí wọn?
Àbí ẹ bọ́ ọmọ kan. Just go in now. Yàrá Tọ́lá ni kò lọ straight. Ṣáà lọ síbẹ̀, bọ́ tó bá débẹ̀ má jà òun, má ṣe anything. We will be waiting for you.
Kí n kò lọ sí ààrẹ.
Láre, just go straight to our room. Tètè.
Má jà.
Máa jà kò tó débẹ̀ tó bá.
Má wo time tí ń lọ náà jáfara léwu, don't worry, just go.
Afẹ́fẹ́ ìfẹ́ ló ń fẹ́ yìí o.
Kò lọ sínú yàrá.
Ó ń jà bí ìjì ńlá o.
Lọ.
Òtútù ńlá mú ọkàn mi. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Ayé mi fẹ́ gan ni. Gbogbo ohun tí mo ní ni mo fi fẹ́ràn ẹ. Òun bójú bá yẹjú, kóhun máa yẹ ń. Rántí ibi tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìfẹ́ wa. Òtútù ńlá mú ọkàn mi. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. I dey feel like say na you I go marry. I dey feel like say na you be my woman, oh baby. I dey feel like say na you I go marry. I dey feel like say na you be my woman, oh.
I never meant to make you cry, 'cause love is a beautiful thing. Ọ̀rọ̀ ayé mi bó ti ń lọ, kò yẹ nìkan. I dey feel like say na you I go marry. I dey feel like say na you be my man, oh.
Ṣé Wándé, ṣé kìí ṣe pọ́n tí ń jà ní báyìí?
Ọjà èmi ò gbọ́ ariwo kankan, but hopefully ó yẹ kó.
Lanre, you are very sorry, eh?
Láàrin. Mo ṣe pa fẹ́ mọ̀ ọmọ ọbẹ̀ inú jẹ́ wákọ̀ ìfẹ́ kórí gbogbo nǹkan tí Tọ́lá ń ṣe yìí náà ni.
Lanre, ó yẹ kí wọn náà ti rí báyìí pé Tọ́lá ò deserve it. She's our friend. Kò ń ṣe pé bóyá à ń betray, but you have to see all of this.
Ní kò wọ́n gbogbo nǹkan tó ń ṣe fún wọn ò dẹ̀ dẹ̀yìn lẹ́yìn ẹ̀.
Òtútù ńlá
Kò ń bẹ́ẹ̀ ní jẹ́ lójoojúmọ́ ni.
Lanre,
ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni.
Lanre. Ṣé kò ṣe pé a ti ṣe mistake wa?
Mistake bíi ti báwo? Ṣe bá ń tún ayé ẹ̀ ṣe.
Èyí àánú bòbó yìí ṣe mí o. Àbí ká tẹ̀lé ni?
Bí àkàdẹ̀ tẹ̀lé.
Èyí bó tá bá tẹ̀lé náà, bó la mọ̀ tó ń lọ, bó la fẹ́ tẹ̀lé lọ.
Kò sí kan tó rọ̀ ní nǹkan tá a ṣe náà.
He's looking so sad. But kí ló dé tí Tọ́lá ń ṣe báyìí? Ṣé yóò kí n like èèyàn ni bòbó yìí like Tọ́lá ni?
Ẹni tó lórí ò ní fìlà.
Honestly, honestly, ẹni tó lórí ò ní fìlà o.
I go love oh, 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 I go love oh, eh, I go love oh, because you say love oh, sweet oh. I go love oh, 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 yeah, yeah. I go love oh, yeah. I go love oh, because you say love oh, sweet oh. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ inú Bible tó ní two are better than one, for they have a good reward for their labour. Owó lórí mi ṣe wú, nínú mi ṣe dùn, lára mi ṣe yá gágá pé mo rẹ́ni kejì mi lọ́jọ́ àkọ́kọ́ tí mo rí ẹ. Bínú bá ṣe é ṣí bí igbá, ó bá mọ̀rú ìfẹ́ tí mo ní sí ọ. Oh, I go love oh, oh, yeah. I go love oh, eh, I go love oh.
Táwọn tí wọ́n kọ́ gbéṣẹ́ yẹn fún tẹ́lẹ̀, mo fún wọn lówó yẹn.
Sweet.
Ó ti pààyàn! Bàbá yìí ti kú ṣá!
Ó gbìyànjú o. Ojú ẹ̀ rí tó o.
Ṣé jẹ́ mọ̀ pé pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn náà, mo tún sì fẹ́ dáríjì nígbà tó wá wó mi lọ hospital. Àwọn ọ̀rẹ́ mi ló ní ó dà pé ọ̀bọ̀bọ̀ ẹ̀ kò ń ṣe pé ó dull nìkan, ó dà pé ó ti ní touch. Tó o bá dáríjì, àwọn ò ní ẹ̀ bàbá mi ṣe mọ́.
Better.
Mo ṣe wò pé nǹkan ló máa bá tiẹ̀ lọ jàre. Sáré let her go. Yẹn tó tún try, ó make attempt láti tún fẹ́ pa mí.
Please, abeg.
Please forgive me, don't kill me. Forgive you. You don't know say there is no forgiveness in the book of the Zanga. Hey, FBI. I drop this shit, man. Now so it be. Zagadat!
No mercy.
Anybody for this campus will step on the toes of a lion, what go happen to that kind of person?
Going down.
Gone.
It's going down, man. Unlock this nigga, man. Hey, look at this place. Can you look at my face, nigga? Hey, you bet. Zagadat!
No mercy.
Lanre, look at me. Ìjọ́ wo ló bẹ̀rẹ̀ ìwà yamayama yìí? Because I know you too well at the back of my hand. You are this serious type. Ìjọ́ wo ló wá bẹ̀rẹ̀ sí ní gbàyàwó obìnrin? Ìjọ́ wo ló wá bẹ̀rẹ̀ sí ní gbàyàwó àwọn èèyàn káàkiri tó ń fẹjọ́ ẹ̀sùn?
Èmi mi gbàyàwó anybody. Ìyàwó mi tán gbà gan, mi ò tún ṣe nǹkan kan, mo rọra dákẹ́ ni.
Mo fẹ́ kú torí obìnrin.
Èmi ọ̀.
Mo fọ́ fún ẹ o. Obìnrin tí ò jẹ́ nǹkan kan. Ó mọ̀ pé ọkùnrin kan tó bá ti torí obìnrin kú báyìí, ẹgbẹgbẹ̀rún obìnrin máa kọjá lórí sàárè ẹ̀.
Most definitely.
Wọ́n á tún tú oúnjẹ ẹ̀.
Now, Lanre, I want you to get this at the back of your mind.
Ah!
You will have done the same thing you did to these niggas.
I swear.
But nítorí èèyàn tó jẹ́ sí wa, nítorí oore tó ti ṣe fún èmi particularly, I for know wetin I go do you right now. Ìpátá pa ọmọ o,
A gbọ́dọ̀ pọ̀ máa gbẹ̀rí bẹ́ẹ̀.
ìpátá pa ọmọ gbẹ̀rì, èèyàn kan kí n pọ̀ máa wo bẹ́ẹ̀.
A gbọ́dọ̀ pọ̀ máa bẹ́ẹ̀ rárá. Pọ̀ máa bẹ́ẹ̀ rárá.
As e dey go, I go go by the way of the Zanga. Because the Zanga tell me say anybody wey don open that book, do favor for that nigga, must go scot-free. But this is the warning. If you dare open your goddamn mouth to tell anybody what you just saw,
Ṣé o la etí ẹ̀ dáadáa?
Larry, I am never, ever gonna hesitate to put a slug through your dome. Are you feeling me? You keep your mouth shut. You keep your eyes closed. You act like nothing happened. You know I don't bluff. Don't call it. Now you can bounce.
Base for here.
Bounce! Bounce!
Base for here. Base! You're mad.
Oh, that girl is a Jezebel. She's a devil. Like, I'm not even sorry pé mo be right now. Ẹranko gidi ni girl yẹn. Ah, hey, ó ga o. Ọlọ́run máa kó ẹ yọ o. Òun àti boy photographer yẹn wà ńkọ́? Ṣé wọ́n sì ń fẹ́ra wọn?
Oh, wọ́n fẹ́ra. At a point wọ́n fi bò mọ́ make it open.
I go love oh, because you say love is sweet oh. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ inú Bible tó ní two are better than one, for they have a good reward for their labour. Owó lórí mi ṣe wú, nínú mi ṣe dùn, lára mi ṣe yá gágá.
But I tire, so.
Pé mo rẹ́ni kejì mi lọ́jọ́ àkọ́kọ́ tí mo rí ẹ, bínú bá ṣe é ṣí bí
I don't see wetin I dey say so.
Sweet àti Tọ́lá.
ìfẹ́ tí mo ní sí ọ.
Guy, torí ìwọ tí Láde ń ṣe, Láde máa ń fún ọ̀bọ yìí ní chance náà, ó máa ń fún láyé jẹ náà.
Káyọ̀kẹ́ mi dìde ni, bóyá ká bójú ẹ̀, bóyá jẹ́ àtọ́jú ẹ̀ mọ́lẹ̀. Káyọ̀ ká fún wọn, káyọ̀ kó mọ̀.
Na small boy, me una leave am.
Na small boy. Ah, nínú ọgbà yìí, eléyìí.
If una beat am finish now, aláwọn látún máa forí ko soko.
Relationship wọn last nítorí yẹn máa ń lu, ó máa ń lu bí ìlù bàtà lójoojúmọ́ ni, àlùbomi ni.
Bọ́lárin, kí ló ṣe é tó wá ń ṣe slow báyìí? Ẹ́?
Mi ò wà comfortable. Ìgbà tí mo ti rí bọ̀bọ̀ Sweet yẹn tó na Tọ́lá bó ṣe lù yẹn, I just, how can a sane man beat up a woman like that?
Hey, mi mà ríre léèrè. Ṣé nítorí pé Sweet náà Tọ́lá ló ṣe banújẹ́ báyìí? Kí ló tí rí? Ó máa ń nà jù báyìí lọ.
Ìwọ gan surprise me. Why would you get yourself worked up over Tọ́lá? Tọ́lá ládùúgbò nǹkan tó ti ṣe fún ẹ. Wo, àwa ti use mọ́, kò jẹ́ tuntun sáwa mọ́, ìwọ ló strange sí. But ṣé kí n tún shock ẹ? Tọ́lá ò lọ sí school mọ́ láti bóyá bí a week or over a week ago. Ìgbà tí ó rówó school san, ta ló fẹ́ san? Ṣé Sweet ló fẹ́ san àbóhùn? Ìwọ náà ṣàmọ́ orúlé tó ti jáde. Ó mọ̀ náà. Ṣé bí ìgbà tó ń fẹ́ ló ń ṣe posh posh? Ó ti wá já lójú báyìí. Kò lọ sí school mọ́ o. Mọ̀ fún un, she's just there.
Ṣé lè tó yẹn ni?
Oh, ó lè jù bẹ́ẹ̀ lọ, kí ló tí rí?
Láre, Láre,
Kí ló ṣẹlẹ̀?
Láre, ò dẹ̀ jọ dúró. Láre, jọ nítorí Ọlọ́run, ò dẹ̀ dúró kó gbọ́ ọ̀kan tí mo fẹ́ sọ.
Kí ni ọ̀rọ̀ tó
Jọ nítorí Ọlọ́run, mo fẹ́ bẹ́ẹ̀ ni, mo mọ̀ pé mo ṣẹ̀ ẹ́. I know, mo dẹ̀ mọ̀ pé ìwọ náà mọ̀ pé èèyàn burúkú ni mí, because gbogbo àwọn ipa, gbogbo ìwà burúkú tí mo wù ìgbà tí wà tí Tọ́lá tẹ̀ ń date ńgbà yẹn, mo máa ń support ẹ kó ṣe nǹkan tí kò dáa. Èmi dẹ̀ feel pé mo help ẹ ni, but nísìnyí báyìí mo ní láti wá kí n tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ kó lè dáríjì mi. I am so sorry. Bí mo ṣe dúró síwájú ẹ̀yìn tó bá mú kí tó bá nà mí, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
sọ?
I'm so sorry.
Ah, èwo làbọ̀rọ̀ tún máa lu ẹ́ńgí? Nǹkan tó ṣe é náà ti nù ẹ́ńgí already, so kò ní ìpínlẹ̀ tún nù ẹ́ńgí. Anyways, mi ò ní nǹkan kan tí mo fẹ́ bẹ́ẹ̀ rò lẹ́jọ́, because tí mo bá ní mi ò mọ gbogbo pálapàla tó ṣe sọ́tọ̀ yẹn, á dà pé mo ń parọ́ tanra mi jẹ ni. Mo mọ gbogbo ẹ̀, but still, I just choose to look away, okay? And then I think it's fine. Èmi ti dáríjì ẹ̀, nítorí tí mi ò bá dáríjì ẹ̀, mi tiẹ̀ ní dúró máa gbọ́ gbogbo ẹjọ́ burúkú tó ń ro, but it's fine. Just try and make a change. Ayé kọ́ ni irú eléyìí. Just change your lifestyle and that's about it.
Thank you.
All right. Ah, mo gbọ́ pọ́n níwà àti Tọ́lá yẹn kì í sọ̀rọ̀ mọ́, kí ló ṣe yín?
Tọ́lá ṣá, olórí burúkú lọmọ. In fact, mo regret pé mo jẹ́ ọ̀rẹ́ ẹ̀. Ṣé bí olórí burúkú bọ̀bọ̀ photographer Sweet yẹn náà ló dá wàhálà sílẹ̀ láàrin wa? Ó mọ̀ pé bọ̀bọ̀ Sweet yẹn àtẹ wọ́n fẹ́ ra bọ̀bọ̀ yẹn dẹ̀ pè mí pé kí n wá mú tẹ òbí nǹkan gidi ló fẹ́ sọ ní. Ṣó mọ̀ pé bọ̀bọ̀ Sweet yẹn ó rape me. He raped me. Nǹkan tó ti wà ń bí mi nínú gbogbo ẹni pé mo tún wá ń sọ fún Tọ́lá pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, ó para tí Tọ́lá máa dáhùn. Ó ní Sweet sọ pé èmi seduce òun ni, wípé torí ẹ̀ lòun ṣe bẹ́ẹ̀ fẹ́ mi, pé òun ò rape mi, ò ṣe bébì lèmi seduce òun, kọ́wé mi tiẹ̀ gbèjà mi.
Kai.
Kò rí kankan gidi sọ. Mo kàn wò pé kò wọ́ọ̀tì, kò wọ́ọ̀tẹ̀, a lè ṣọ̀rẹ́ mọ́, kó máa lọ.
Hey. Hey, yeah, Kai. So sorry, so sorry. It's a sad story. Pẹ̀lẹ́, ohun ojú ń ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ Yorùbá tó ní ohun ojú ń wá lójú ń rí ni, but all the same, màá ní kó pẹ̀lẹ́ náà ni. Ohun tó wò pé ọ̀rẹ́ ẹ̀ nìkan kọ́ ló jẹ́ kóun gbádùn wọ náà ni, ó yà lẹ́yìn méjèèjì, àbí? Ó ti jọ wà nú record pé kọ́ rẹ̀ méjì pọ̀ nìyẹn. Anyways, pẹ̀lẹ́ ṣùgbọ́n it's not a good thing. Nǹkan tó ṣe kò ń ṣe pé mo support nǹkan tó ṣe, is wrong, but ohun ojú ń wá lójú máa ń sábà rí. Ká níwọ náà ti hùwà tó dáa ní rape ò ní gbẹ̀yìn ọ̀rọ̀ ẹ̀, but èyí tó gbẹ̀yìn ẹ̀ náà da, èèyàn lè wá wèrè náà kó rape tó dáa. Kó take care ara ẹ o, ó rape ẹ, èèyà. Èèyàn bá hùwà wèrè náà kò jẹ́ kó jèrè nǹkan tó dáa.
Ó pẹ́ ọbì, very good for her. Ah, àwọn ọ̀rẹ́ ẹ̀ ló ti porúkọ wọn náà, ṣé Yéwándé àbí àti the other one ṣayẹ, àwọn ọ̀rẹ́ wa ńkọ́?
Yewande, yeah. Ti Ṣadé.
Àwọn ọ̀rẹ́ wa ńkọ́?
Sórí tèmi, àwọn èèyàn máa bá sọ̀rọ̀ mọ́. Everybody kọ́ party nítorí tèmi pé ìwọ bọ́ yìí ti dájú kó rí obìnrin kan máa ṣe ẹ báṣabàṣa báyìí lọ.
Ó better ọbì.
Now my thought is, you cannot try to kill yourself now with all of this. Bí a kò parẹ́ ń sìn.
No.
Oògùn rẹ lọ́bẹ̀ mọ́.
No, because ṣé wọn pé tí wọn bá fi pé òun ní problem, torí ò tí gbọ́ problems àwọn ẹlòmíì ni o. Tó bá tẹ́tí sílẹ̀, tó bá gbọ́ problem ẹlòmíì, wàá mọ̀ pé àdánwò tiẹ̀ bíntín ni Níbi tí tàwọn ẹlòmíín wà. Sórí bí mo ṣe gbọ́ gbogbo story ẹ̀ yẹn, I have changed my mind. I don't want to die anymore. Life is dùn. I'm a queen and I will meet a king who will treat me like a queen. So what you
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ inú Bible tó ní two
Finish about. Ní ìní Olúwa ràn mí lọ́wọ́ dé.
For they have a good reward for their labor. Owó lórí mi ṣe wú, nínú mi ṣe dùn, lára mi ṣe yá gágá. Pé mo rẹ́ni kejì mi lọ́jọ́ àkọ́kọ́ tí mo rí ẹ. Bínú bá ṣe é ṣí bí igbá, ó bá mọ̀rú ìfẹ́ tí mo ní sí